Aṣọ mọ́nú bígbà tí ó ní oyún. Ńgbọ̀ bá wá ṣe sáàyẹ́ ó náà tẹ́rábù ọba gbọ́dé yọgbọmọdé. Kí là ń wá kí? Ọlọ́run lọ́mọ tí ó wúlò fún yàn, akramakumullah. Ẹbá rí inú Suratul Kahfi pọ́lọ̀ ní ọmọ yìí, ọmọ tó ní kí ẹ̀pà yìí, bọ́ bá dàgbà òun ní ó kó bá wọn òbí ẹ̀. Ẹ dákun, ṣé kọmọ ní ọ dàgbà ní ọjọ́ oríire fún wọn àbí kọ́ lọ? Ẹlòmí ń bẹ tó pé bóyá kọ́lọ̀ mọ́bùn gan ni oríire rẹ̀ o. Àmọ́ ní pàtàkì ń tàà ń sọ ni pé ẹni Ọlọ́run bá kádàrá pé bí ti ẹ̀ ti rí ni, a pé kíyàn ọmọ sàájò àmọ́ mọ́ sí lọ́nà tí ó dá. Òun ló fa ọ̀rọ̀ at-talqihu as-sina'i. Arọ̀ ọ̀nà táwọn èèyàn gba gbìyànjú pé ní àà ìwọ ò ṣe wá ní bímọ, ìwọ ò ṣe wá ní bímọ, òun ló lìdí wọn tó ìta ń pè ní at-talqihu as-sina'i. Òun làwọn doctors ń pè ní assisted reproduction technology. Assisted reproduction technology. Àwọn ọ̀nà táwọn ó fi ní mọ́ ìgbàlódé, wọ́n yẹ ọkùnrin wò, wọ́n yẹ obìnrin wò, omi ń bẹ wọ́n rí pára ọkùnrin ní ọwà, ó sì lóògùn wọ́n fún. Omi ń bẹ ara obìnrin ní wọ́n fún. Irú eléyìí ò tí bá ṣẹ̀rí àwí rárá. Àwọn àlùfáà fi rinlẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní torí ta bá wọnú Al-Qur'an al-Karim, ńgbà tó lúwa ń sọ́tàn ṣe Annabi Nuhu kọ́, aslahna lahu zawjahu. Aslahna lahu zawjahu. Inú tafsiru wọn ní ìtumọ̀ ní pé awòyàwó rẹ̀ sàn minal uqm, níbi àìbímọ tí ń bẹ láàrẹ̀. Torí náà kíyàn sáájò ipé à bẹbá sì tún lọ hospital báyìí, bóyá wọ́n mọ́ tí ń fa kọ̀tàkò ṣẹ̀ríà o. Àmá àwọn èèyàn tí wọ́n ń rin àwọn ọ̀nà kan tọ̀tàkò ṣẹ̀ríà tọ́lọ́run. Ààrẹ làwọn ọ̀nà tí mo wí, kíyàn máa lọ ra ọmọ ní factory, kó má bẹ̀rù Ọlọ́run, àwọn ọmọ kéékèèké wọ́n kì wọ́n mọ́lẹ̀, wọ́n sọ wọ́n di bí ẹran, yọ́kàn máa bímọ, yọ́ máa bímọ, ọba ti bí kàtán, ẹ̀jẹ̀ ò ní tí dá wọn tún máa Nàìjíríà iná. Inú ọ̀nà táwọn kan tó wá ń gbà òun ni pé, a ṣé ìyàwó tí ní ò bímọ ni, bọ́yá torí pé nínú ètò Ọlọ́run ṣé mọ̀ pé tí ń dọmọ, ọ̀kan wà lára obìnrin, ọ̀kan sì wà lára obìnrin, ọ̀kan wà lára ọkùnrin. Àwọn èèyàn wá wò pé ní òkè bóyá tí ń bẹ lára ọkùnrin yìí tá ń pè ní almaniyu, tí ó bá pọ̀ débi tó yẹ kó pọ̀ dé, kò lè vitalize tí ń bẹ lára obìnrin. Irú eléyìí àwọn kan wá dá báńkì kí báńkì ilẹ̀. Ọlọ́mọjẹ̀mí ọba wọn náà rú báńkì bẹ́ẹ̀. Wọ́n pè ní sperm bank. Báńkì sperm. Èyí tí èyàn fi ń lọ fowó pamọ́ sí báńkì. Ilé ìfowópamọ́ kí báńkì mọ́ o. Ilé ìfi nǹkan ọmọkùnrin pamọ́. Kódà lẹ́kọ̀ọ́ ń bí. Mo wo rìpọ́ọ̀tù kan bí ọdún 2 sẹ́yìn, kí èyàn máa fi sáwọn ọmọ tí wọ́n bá ń lọ yunifásítì, in tí wọ́n ń dẹ́wò ń gbà mí tó mi ó fi kó bá rẹ̀ lọ́jọ́ wájú tí ọmọ ni. Àwọn ọmọ èlò wọn fún wọn 10,000 kankan, wọ́n gba sperm wọn, wọ́n ń tọ́jú ẹ̀. Hospital kan dáwò lẹ́kọ̀ọ́ tí ní ó sì gbé. Ó sì pé bọ́yá gbé tí ọ̀dọ̀ ọmọ lára jẹ́ náà ló ti ta 10,000 yìí. Bàbá ayá wọn ní nítòsí wa ń lẹ́kọ̀ọ́ bí. Àwọn ẹlòmínà lè máa dánwó lọrin ká mọ́mọ́ o. Àmọ́ ní kúkúrú ni pé rú báńkì kí báńkì báyìí Olúwa farama. Nítorí tí wọ́n ń ṣẹlẹ̀ ní pé wọ́n wá sọ fún ẹni tó wọ́dọ̀ wọn pé ok, problem yìí ara yín ló wà bàbá o. Sperm count yóò tó iye tó fi lè débi tó yẹ kó dé. Kí wá lóògùn ẹ̀, a lè rí, a lè bá yín wá. Wọ́n wá lọ mú nǹkan ọmọkùnrin ẹni tí wọ́n mọ̀ rí, torí wọ́n mọ̀ wọ́n rí. Eléyìí ó ti fi ti ẹlẹ́, ó ti lọ. Eléyìí náà fi ti ẹlẹ́, ó lọ. Wọ́n kàn mú pé ẹ mú eléyìí. Ibi tí ó wọ̀ lára ìyàwó yín, á wà á mú náà jáde. Ọ̀nà ń pè ní bùwọ́ ibọ̀, bí ẹ́gì, bí ẹyin náà ni. Wọ́n ti wá lọ́nà bí wọ́n ó ṣe vitalize ẹ̀. Bàbá wá dòun tán, wọ́n mọ̀ bí wọ́n ti transfer rẹ̀ padà sínú ìyá yìí, yóò lóyún. Ẹ dákun, ta ń bímọ? Ẹ́?
Ṣẹ̀rí ọ̀faramọ́ o, àwọn mùsùlùmí sì ń dánwó. Ẹjẹ́ fún ilẹ̀ example kan láì dákọ. Àwọn kan pè mí tí wọ́n bí mí pé ẹ̀rákùn, kí ni ṣẹ̀ríà wí ń pa, kí ni ṣẹ̀ríà wí? Àwọn ọmọ kéèkèé méjì wọ́n fẹ́ra wọn, wọ́n sì fẹ́ra ara wọn. Ọdún kan, ọdún 2, ọdún 3, wọn ìbímọ. Ẹ dákun, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin òbí wa, ẹ má dààmú wa púpọ̀ ńgbà míì. Ẹ bá bi àwọn medical doctors, wọ́n sọ fún yín pé èyàn ò tí ilé pé èyàn ò lè bímọ àfikọ́ pọ́dún kan. Pé wọ́n ṣe ìyàwó lónìí, ó gbọ́dọ̀ pé ọdún kan kẹ tó máa wógùn kí kẹ tó máa pé yìí á kí láà ṣẹlẹ̀ nǹkankan. Ẹ lọ bí àwọn medical doctors, wọ́n wí bẹ́ẹ̀ fún yín. Àṣẹ Sheikh Abdul Mumin, àṣẹ tí ń bẹnu fíkìú náà nù. Wọ́n ní bí ìyàwó bá wá bá ọkọ pé ọkọ òun ò ṣe dáadáa, kò ṣe kíní, wọ́n láwọn àfọ́ ìdájọ́ ṣẹ̀ríà ní pé àfi kí gbogbo ọjọ́ ọdún, ooru, ọyẹ́, òtútù, àfi kí gbogbo ó ṣe kíní kó pé. Bí ó bá wá function ní gbogbo ẹ̀, ààrà tó á mọ̀ pé nǹkan bẹ. Ó lè function ní ooru kọ́ mọ́ lè function ní òtútù, ó lè function ní ọyẹ́ pé bí kíní bá dé ní. Bẹ́ẹ̀ náà lórí ń pa fertility. Ó lè ṣe pé gbà kan làwọn medical doctors wọ́n establish ẹ̀ bẹ́ẹ̀ pé ó gbọ́dọ̀ pé ọdún kan sígbà tí wọ́n fẹ́ra wọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí súnmọ́ra wọn ní déédé. Yàtọ̀ fún bá ti ń lo ayé lónìí, ọkọ ń bẹ ń Pọ̀tá, ìyàwó ń bẹ l'Ékòó, weekend náà wọ́n máa pàdé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ilá fi ń kó bára wa lákàmọ́ wá tójúbọlé gbójú gíníkàkí ẹ̀yin lẹ sì fà á. Torí náà tó bá ti ẹ̀wà rí bẹ́ẹ̀, ṣẹ̀ríà Ìsìláàmù kò fara mọ́ o. Káwá lọ mú ọkùnrin ohun tá mọ̀ ẹ́, sorry, n tí ń sọ ni pé béèrè tí wọ́n bí mí, àwọn ọmọ yìí fẹ́ra wọn ọdún 2, 3, wọn Ọlọ́run ò kádàrá pé ìyàwó lóyún. Ẹ pé kílẹ̀ ọ̀nà táwọn wá rò lọ́nà àbáyọ. Àwọn doctors sọ fún wọn pé irú tí mo wí ní ń ṣẹlẹ̀, ara ọmọkùnrin yìí ni problem wà. Torí a máa ń ya àwọn obìnrin jẹ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ìtàwọn èèyàn kọ́kọ́ máa wí ní pé àìlẹ́ yóò kó bọ́ ọ̀fẹ́ mi. Kọ̀sọ́mọ́ láàrẹ. Ọmọ sì lè mẹ́sí lára ọkùnrin náà. Ẹ́ àtíbùl hadith, modern medicine fi rinlẹ̀ bẹ́ẹ̀. Ó lè ṣe pé ara ẹjọ́ ọkùnrin gẹ́ ní ọ̀sọ́mọ́. Wọ́n establish ẹ̀ pé ọmọ yìí ọmọkùnrin ni, kò sí nǹkan kan tó ṣe bòwédọ̀ obìnrin. Àwọn dókítà ń gbà táwọn ọmọ kí lọ́lọ́run fẹ́, kí lọ́lọ́run ọ̀fẹ́, ẹ pé kí ní mọ̀ràn táwọn fún wọn? Kí bàbá ọkọ èyí tí wọ́n fi lọ báńkì kí báńkì wọn. Tẹ́mọ̀ pé ojúmọ́ tí yàn náà rẹ̀ àgbà báńkì rí yàn rú báńkì wọn gbá alájìgílẹ̀ wáyà ẹmọ́ wulẹ̀ lọ báńkì. Ṣé ká gba ti bàbá ọkọ rẹ̀ ká fi sí ọlá, ó sì lóyún, ẹ̀kọ́ mọ́, ẹmọ bímọ. Ẹ dákun, bá bá bírú ọmọ yìí, ìbéèrè. Àbúrò ọkọ rẹ̀ ní àbọ́mẹ́ ẹni la ilaha illallah. Àwọn èèyàn dán mẹ́wàá wò láyé. Ọ̀kan ní South Africa, lẹ́nu Professor Abdulfadil Mohsin Ibrahim mo ti gbọ́, ọmọ South Africa ni wọ́n. Lérí àyí inú gbogbo àgbáyé ọ̀gá ni wọ́n nípa ká sọ̀rọ̀ nípa bó ní ṣẹ̀ríà ṣe dá sí táwọn doctors ń ṣe. Wọ́n ní ní South Africa, kọ́rà ń padà kọ́ sínú ìwé wọn. Ní South Africa, problemu tó bìnrin míì ní ni pé kọ́dà méjèèjì dá, àti tọkọ àti ti ìyàwó. Àmọ́ tí wọ́n bá ti gbé sí àrọ́hìmù, àpò bí wọ́n yọ bàjẹ́. Ìyẹn ni pé n tí ń bà jẹ́ gan nínú ẹ̀pọ́gbọ́n wo làwọn láwọn dá sí ẹ́ kò lè. Tí wọ́n bá ti inseminate ara wọn, tí wọ́n ti fertilize, ìyá rẹ̀ ó bá gbé. Ìyá wá gbé nǹkan ọmọkùnrin ọkọ mẹ́ àti tí ọmọ rẹ̀ náà ó di wì nínú àpò bí ìyá, ìyá ó rú ọjẹ́ ẹ̀rú ní kìí sọ̀rọ̀ theory. Ìyá yìí rú oyún fún oṣù 7 àbí 9, ó sì bí ọmọ yìí nù. Gbogbo rán báyìí ni wọ́n dánwò láyé o. Ó jù báwọn lọ. Àwọn mí ń bẹ tí wọ́n ń pè wọ́n ní arrahim, istijaru rahim. Àwọn ń fi wọ́n bù wọn rẹ́ntì, èlò lẹ́sàn? Pé wọ́n lẹ nírú problem báyìí, ok, tẹ́ bá transfer rẹ̀ sí tòun, àmọ́ iye dollars báyìí wọ́n ń bẹ láyé kan rí bẹ́ẹ̀. Irú wọn wọ́n ń pè ní surrogate mothers.
Gbogbo ránran báyìí Islam ò faramọ́ o, ẹ dákun. Ìsìn tí ń dọ́dọ̀ wa ń bí náà, especially ní ti à ń mú à ń gba nǹkan oní nǹkan, bí ṣẹ̀rí ò ti gba ká gba nǹkan ọkùnrin ọlọ́kùnrin, bọ́ bá ṣẹlẹ̀ sóbìn náà, ṣẹ̀rí Islam ò gbà ká wá pé ẹjá dá lọ́gbọ́n, ẹlọ́gbà ti obìnrin mi ẹwà fi pa nǹkan ọkọ rẹ̀ pọ̀ olóyún. Ẹjá dúó ti bọ́lọ̀mbá ti tó ọ̀rọ̀ wa yaj'alu man yasha'u aqima. Àmọ́ ẹ̀ẹ́kà gbogbo rẹ̀ ń bí àwọn àgbàfà lágbàáyé ní Majma'ul Fiqh al-Islami, wọ́n jòkó in tí ń wí lọ́kọ̀ọ̀kan èjèèjì, wọ́n lọ́nà méje ni wọ́n gbà ṣe. Nínú ọ̀nà méjèèjì yìí, márùn-ún bẹ́ haramu ni, méjì ní halali. Ẹ̀rí méjì tí wọ́n lọ jẹ́ halali ó wà ní page 5. Méjì tó jẹ́ halali yìí, òun ni bá bá rí pé problemu tí wọ́n ní ní ẹlẹ́kẹta tí mo wí, ìyẹn ni pé nǹkan ọmọkùnrin dá bòwọ́ ibọ̀ ẹ́gì tọmọbìnrin náà nǹkan kan ò sí, àmọ́ bí ẹ bá ti ń gbé kìíní sí àpò bí ìyá yìí, nígbàtí ó bá fi dóṣù kan oṣù méjì yọ wálẹ̀. Tí wọ́n bá rí bẹ́ẹ̀ pé àwọn doctors rí bẹ́ẹ̀ pé kọ́nà bọ́ ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ̀wàá kò ní tó lè sustain kìíní yìí nínú wọ́nbù ẹ̀. Àwọn doctor wá wọ́n dá ọgbọ́n, òun la pè ní òǹbúbà náà fi pè ní àtfàálù al'anabi. Wọ́n ṣe bì kan tó jọ inú ìyá tọ́lọ̀un ó sì ní kí bí wọ́n bá gbé kìíní òun síbẹ̀, ọmọ wọn ma dàgbà bí ìgbà tí kíní, bí ìgbà tí ń bẹ nínú ní rọ́hímù ìyá náà. Àwọn wọ́n ń pè ní IVF babies, in vitro fertilization babies. Àwọn àfáà ní èyí wọn ò burú nù ṣẹ̀ríà, arọ ọ̀nà halali nù pípẹ́ àdá nǹkan kan pọ̀ tí ó yá dápọ̀ àdápọ̀, tọkọ ẹ̀ náà ni wọ́n fi inseminate ti ìyàwó. Àmọ́ ń gbọ́ pé ní kò lè kárí rẹ̀ tó táàmù yìí, èyí tàbí lọ yá rọ́hímù ní rọ́hímù, ìmọ́ ti débẹ̀ pé ní wọ́n ṣe bìkan tọ́jọ bí rọ́hímù yìí náà yóò sì máa dàgbà yọ́ ma. Àkọ́kọ́ ọmọ tí wọ́n kọ́ bí ń gbà yẹn, medical doctor tó kọ́ rírò ẹ̀ ṣe láyé ní Scotland nílùú òyìnbó, ọmọ yẹn náà tó ti bímọ, gbogbo ayé lọ celebrate rẹ̀ ń jò ní. Ọmọ obìnrin lọmọ tí wọ́n kọ́kọ́ bí ní irú ọ̀nà báyìí. Òun náà tuntun wá ń ṣe kíni ìtì ńgbà tó wọ́n tí ẹ̀ wá bímọ kọ̀ tí ẹ̀ nídìí irú nǹkan báyìí, ó bímọ tọ̀bí ẹni, ó bímọ bí gbogbo èèyàn tí ó lóyún bí gbogbo èèyàn tí lóyún ni wọ́n fi ń sọ pé ní àwọn ọmọ yìí kìí ṣe pé wọ́n dínkù lọ́nà kankan, èèyàn tó pé làwọn náà. Wọ́n ń expect pé bóyá ńgbà tọmọbìnrin bá dàgbà bóyá yóò ní complication àti lóyún àti bímọ, nothing, kò sí nǹkan kan tó ṣe ní Scotland. Torí náà bí eléyìí ní kẹ́ ní a halali lélẹ́yìí, kọ́dá fatuwa Majma' al-Fiqh al-Islami ó wí bẹ́ẹ̀. Ẹ̀kejì tí wọ́n ní òun náà ọba mú, òun ni pé Allahu Akbar, ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ̀ ń ṣe fún wa lọ́fẹ̀ẹ́ àmọ́yé ẹ̀. Ẹlòmíì ń súnmọ́ ìyàwó rẹ̀ lóòtọ́, but kò sí bó súnmọ́ ẹ̀dọ̀tún la mẹ́wàá, nǹkan tí ó jáde lára rẹ̀, eré tó yẹ kó sá kò lè sá. Ṣe mọ́yé millions tí ń jáde lára ọkùnrin kọ̀ọ̀kan? Millions mo pé o, láwọn tí wọ́n pè ní alhayawanat almanawiyya, bí kínkìnkínkínkín báyìí, millions bẹ́ ọ̀kan náà ni ọ̀dọ̀mọ̀. Àmọ́ gbogbo wọn mọ̀ ó níye pèsì tí wọ́n gbọ́dọ̀ fi sá eré yẹn tí wọ́n kọ́kùn tó lè gbá wọ́n bò mú kọ́dọ̀mà. Ọlọ́run ò gbẹ̀lòmí bẹ́ẹ̀, yóò sì máa lè súnmọ́yàwó, nǹkankan ò sí. Wọ́n lè tọ́ bá rí bẹ́ẹ̀, àwọn dókítà ti gbọ́n débi pé a lè gba kíní yẹn jáde. Àwọ́ wà sẹ́mọ̀ gbígbà tí ẹ bá fa bẹ́rẹ́ tó fi inject nǹkan síbẹ̀ pé ọya sáré, àwọn lè lé bí ọba fẹ́ sáré. Èyí ń kọ́dá kò nídìí ìgò, kò nídìí pé à ń gbọ́mọ sínú kankan bí rọ́hímù, inú ìyàwó náà ni ó wà. Àmẹ́nu pé bí ó ṣe tètè, àwọn alfáà ní bàbá ṣe léyìn náà kò láìfí. Sẹ́rí lẹ́yìn méjèèjì yìí, gbogbo ọ̀nà yóò haramu ni o, kẹ́yìn ó sì má dánwò. Torí pé ẹ̀pẹ́ kí lọ tí ẹ̀wà wà ń bẹ́ kọ̀ tí ẹ̀wà sí pé 100% pó ṣúọ̀. Gbogbo ọ̀nà haramu yìí náà bẹ́ bá ṣe náà, ẹlòmíì ti ṣe lẹ́ẹ̀mẹ́ta, ẹlòmíì ti ṣe jù bẹ́ẹ̀ lọ, kọ̀kọ̀kọ̀kọ̀ Ọlọ́run ní wáyà jàálú man yasha wà kímọ́ náà ni.
And each time tí wọ́n bá ń ṣẹyọ kọ̀ọ̀kan, èyí tó dẹ̀jù ní 1 million naira, kìí sí owó kéèkéé. Torí náà, ẹ dákun, àwa mùsùlùmí, ẹ̀yin àìmọ̀ ní bá gbérò àwọn ìbéèrè báyìí wá, èsì tẹ́ fún wọn o. Ní ìparí ẹlẹ́ẹ̀kẹrin, nǹkan kan bẹ ní page 6 yẹ, jẹ́ kí n sọ ká tó kò lórí ọ̀nà àwọn ọmọ nǹkan inú bí táwọn èèyàn wá ayé dé, tí wọ́n wá wàkúwà dé. Wọ́n pè kíní kan ní cryopreservation lọ́dọ̀ àwọn dókítà. Cryopreservation ní al'ajinna al-mujannada, al'ajinna al-mujammada, sorry, al-mujammada. Ṣe rírun tí mo wílẹ̀ kan pé wọ́n mú nǹkan ọkùnrin, wọ́n fi inseminate, wọ́n tún ti gbọ́n mọ́ pé ní bí wọ́n bá mú wọn ní mú ẹyọ kan, torí pé wọn mọ̀ tí ó survive, wọ́n mú tí ó ṣe gíní tí ó pọ̀. Jẹ́ bá padà wá lò tí wọ́n lò sẹ́mọ̀ pọ́ ṣẹ́kù, wọ́n tún ti dá báńkì kanlẹ̀ fáwọn yíò náà pé àti dá nǹkan yín pọ̀, a sì ti lò yí tí a fẹ́ lò, ẹ̀rí yòókù kó wà nínú báńkì, kó wà cryopreserved. Wọ́n ó sì ṣe wọ́n níbi wọ́n ń gbé sí irú fíríjì tí ò ní bàjẹ́. Ẹ̀bá wá padà wá lẹ́yìn ọdún kan, àwọn obìnrin míì máa fẹ́ bẹ́ẹ̀ pé òun tún fẹ́ bímọ míì gbà míì. Process àṣẹ̀ṣẹ̀ máa wá ṣẹ̀ṣẹ̀ yọ bùwẹ́ ìbọ̀, àṣẹ̀ṣẹ̀ máa gbá kíní kò rọrùn, ìnira ni. Pé eléyìí tẹ́ ti gbà lésìn àbí lọ́dún kejì yẹn tẹ́ tọ́jú, ẹ wá gbé síhun ní ara nísìn. Bọ́bá ìpérò èyí tá wí pé tọkọ àtìyàwó náà ní kò sí nǹkankan, kọ́dà bí wọ́n ti lọ sọ rẹ̀ tí wọ́n padà wá lo nǹkan wọn. Àmẹ́ẹ̀kẹ́ bó ló ṣe nǹkan táwọn bá dé lónìí. Ọkọ tìyàwó wọ́n fẹ́ra wọn, ọkọ ti wá kú. Ọkọ kú ní 2015. Wọ́n lélẹ̀ iná lọ́dá báyá torí tí mọ̀ ń gbé kiri ni. Ọkọ kú ní ọdún wo? 2015. Ìyàwó wá tají ní 2017 pé ẹbá wọn ní kìníkan ní báńkì, yóò sì tún lọ bẹ̀. Bàbá tí ó ti wà lálìkì yá mọ́ yóò ṣẹ̀ṣẹ̀ wá mọ́ bímọ. Èyàn kún 2015, yóò wá bímọ ní gíní 2017. Gbogbo rẹ̀ wọ́n bá wọn náà wọ́n dánwò. Àbí wọ́n ti kọra wọn, ó lè tún wá wù pé òun fẹ́ bímọ fún ẹ̀ ṣe tọkọ tìyàwó mẹ́. Gbogbo eléyìí haramu nínú ṣẹ̀ríà o. Bí yìgì bá ti tú, kò gbọdọ̀ sọ́mọ láàrin yàmá. Inú tí sì máa tú yìgì, òun ni kú. Bí ọkọ bá ti kú, òun nìyàwó fi lẹ́tọ̀ àti lọ fẹ́ ọkọ míì. Eléyìí náà wọ́n ń dánwò. Àmọ́ bóyó ti dé Nàìjíríà, àmọ́ ayé ti di a global village. Kò sí tí wọ́n ń ṣe ń ta nísìn tí àwọn náà lè díjọ́ kan kí wọ́n gbé wọlé. Ọlọ́run ṣàánú wa. Lastly, mo ní àwọn masáìlù tí mo rí pé ọkàn wà ìmámù gbàgbàgbà. Eléyìí ń kàn sẹsárùgbò rẹ̀ ni ẹ̀rẹ̀bá gbà mí láyé rẹ̀ bẹ́. Àkọ́kọ́ ni pé àwọn kan introduce pé ní làdáni tó lóhun, wọ́n wá lọ wá làdáni kan, yọ́ wá bá wọn pẹ̀rún, wọ́n ó rìkọ́dù ẹ̀ kalẹ̀. Básìkò òun bá ti wá tó, wọ́n kàn play, wọ́n kàn sí kíní, wọ́n kàn play rẹ̀, yóò sì máa recorded azan. Kódà o, àwọn alfáà sí fatiwa pé ẹ fẹ́ pa súnà nẹ́bì rẹ̀ nù. Súnà nẹ́bì ní kárí muadínù tí ó máa pẹ̀rún. Òun là nẹ́bì fi ní muadínù mẹ́rin là nẹ́bì ní, sallallahu alaihi wasallam. Bilal ibn Rabah tí gbogbo wa mọ̀ ní, Abu Mahdura mbẹ̀mbẹ̀, Sa'dul Qaraz mbẹ̀mbẹ̀, Abdullahi ibn Ummi Maktum mbẹ̀mbẹ̀, gbogbo àwọn tí ń pẹ̀rún fà nẹ́bì nù sallallahu alaihi wasallam. Torí náà àwọn àfáà kí wà ń lọ pé ẹ dákun, bí ma gbogbo ọba ti lóhùn mọ́ ẹjọ́ ma pè náà, ẹwà máìkì tí ó kilẹ̀ fún. Àápàsúnà nẹ́bì rẹ̀ bọ́bá di pé àákan rìkọ́dì a máa play rẹ̀ básìkò òrùn bá ti tó, kódà bẹ́ẹ̀ o, kódà bẹ́ẹ̀. Eléyìí yàtọ̀ fún èyí tí wọ́n ń play lórí rédíò tí mọ́sálásí là ń wí o, tí mọ́sálásí là ń wí o. Sẹ́mọ̀ pé torí rédíò kìí ṣe pé mọ́sálásí kan, àwọn kan fún wá lá pé àsìkò òrùn tó, ẹnu tí akramakumullah ń tẹ́ ara tẹ́yìn àgbàfà àti ẹ̀rí sí ń bẹ̀ ní ẹ dákun. Ìgbà míì ṣẹ́mọ̀ pé àwọn ti ní táìmù tí wọ́n ti prógrámù pé ńgbà tá ní slọ́tì fún yín ní slọ́tì wọn nílè mọ́ básìkò oòrùn ti wá mú.
Ìgbà táwọn ó sì máa pèrún lọ́nà ẹ̀bá ti fún yẹn slọ́tù àìlà ago 2 ní ago 2 náà ní ọjọ́ yípadà kò yípadà kọ̀kan ọmọ. Mẹ́bà ti fún wọn slọ́tù alázàrà ago 4, ago 4 ìgbà mẹ́ ń bẹ ago 4 kọjú ogún lálázàrí tó wọlé lọrin yìí. Wọ́n ti wá pèrún kalẹ̀ láti ago 4, ẹlòmí ó ti kírun yìí. Ẹ dákun, ẹ bá wa wòye sáàrin nínú in tí mo kọ sí bí yìí, ẹ dákun, number 3, ẹ wo number 3 ní page 6, ẹ̀rọ wà ń bẹ́. Àdhíkẹrù ba'da salat, ẹbá ń yí pé àdhíkẹrù ba'da al-adhan, àdhíkẹrù ba'da al-adhan. Nínú táwọn àfáà kìlọ̀ fún wa lágbàáyé nísìn ni pé bàbá pèrún tán, ọdá ìrun ló yẹ ká pè kí gbogbo èèyàn gbọ́. Ìrun pípé sì parí lórí ká pé la ilaha illallah. Wọ́n ní zikiru àzikiri tà nẹ́bì ní a ṣe lẹ́yìn ìgbà ni Allahumma rabba hadhihi da'wati tamma was-salati al-qa'ima hati Muhammadan al-wasilata wal-fadila wab'athhu maqaman mahmudan alladhi wa'adta. Ibi ó ti parí nù ẹ̀rí innaka la tukhliful mi'adi, àmọ́ bí wọ́n ti rí o. Èyí tí ń bẹ̀ẹ́nù àdírí ọparí bí pé kí ni wab'athhu maqaman mahmudan alladhi ọ̀tán kíyàn mẹ́jọ ojú bẹ̀rún lọ bá fẹ́ ṣe súnnà tànàbí sallallahu alaihi wasallam. Àwọn àfáà ní gẹ́gẹ́ ni kí mu'adhdhinu ọmọ wí. Èyí wọn ní ìdí kí mu'adhdhinu tó gbé ẹnu sínú microphone fi wí. Ẹ dákun, ẹ bá àwọn mu'adhdhinu sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nínú tí ń ṣẹlẹ̀ lágbàáyé lónìí, ó lè má tí ọkọ̀ sí lọ́dọ̀ wa àmọ́ká sọ kò sí tí wọ́n lè bẹ̀yìn ìmáàmù. Àwọn ìlú kan bẹ wọ́n lò bí oṣù mẹ́rin mẹ́fà ń gbà míì, òru lásán wọ́n mọ̀ ní kọ̀sọ́sàn. Wọ́n sì lò míì bẹ́ẹ̀ gbá ọ̀sán ni wọ́n mọ̀ rí, kò sí kíní, kò sóru. Àbí kóru ọwà bí aláìsí nígbà tó rú ọ̀bá ju wákàtí kan lọ, tó rú ojú àbọ́sàn gbà mí náà lè mọ́ ju wákàtí 2 lọ, gbogbo tí ń jọ́sánù bó wọ́n mọ̀ kírun wákàtí márààrún. Àbí ṣé wọ́n ma wá ibi tí ó sí ọ̀sán lápèjúwe tí wọ́n lọ́lọ́ ń bọ́ àwọn gbogbo ọ̀run ọ̀sán ni wọn ní kí àsùbá, kò sí búrí, kò sí ásírí. Àwọn alfáà lágbàáyé jòkó lórí ẹ̀. Wọ́n wá rẹ̀rí inú àdíthì annabuwa Muhammad sallallahu alaihi wasallam, mọ́kọ̀ àdíthì yẹn sí bí. Annabi ní ara in tí dàjálù ó ṣe bọ́ bá dé, annabi ní bí dàjálù bá dé, 40 ọjọ́ ni ó lò láyé, àmọ́ 40 ọjọ́ rẹ̀ yìí yawmun kasana, ọjọ́ kan dàbí ọdún, wa yawmun kashahari, ọjọ́ kan dàbí oṣù, wa yawmun kajuma, ọjọ́ kan dàbí ọ̀sẹ̀ jùmà kan, wa sa'iru ayyamihi ka ayyamikum, gbogbo ọjọ́ rẹ̀ tó kù bí tí yìí náà ìyẹn ní pé 24 hours. Àwọn sọ̀hábà tí wá sáré bá wa béèrè, Ọlọ́run kó bá wa yọ́nú sí wọn, èyí tí ó bá di wàhálà fáwa lónìí, wọ́n ti sáré béèrè lọ́wọ́ Ànábì pé à, ọjọ́ kan tó wá rí bí ọdún kan ń ṣé bàbá ti kí wákàtí 5 bẹ̀ ó tó láàrin ọdún kan ká kí wákàtí 5, torí pé ọjọ́ kan náà ni òru àtọ̀sán ni, àmọ́ yóò gùn bí ọdún kan. Ànábì ní la, uqduru lahu, uqduru lahu, ẹ wo bẹ́ẹ̀ tí máa kí tẹ́lẹ̀ dédé rẹ̀ ni ẹ máa fi wọn òṣùwọ̀n ẹ̀. Ìyẹn ni pé bí ọjọ́ bá gùn tayọ bó ti yẹ kó gùn, ẹ wá wo bó la kírun lánàá. Èyí tí mo rò pé ó wà relevant ń bí ni pé bá ti wà nísìnyí kójọ wá sú láago 5 láwọn mọ́sálásí mi, ńgbà tí ó bá fi dáago 5 àbọ̀, ẹ bá gbọ́n wọn mọ̀ pé mọ́gíríbì pé kò sórùn mọ́ntà. Ó sì á pọ́síbù bẹ́ẹ̀ kí òrùn ọwọ̀ ní aago 7 lánàá, kó sì á dò ní kọ́wọ̀ ní gíní láago 5 àbọ̀? Kò pọ́síbù bẹ́ẹ̀, kò sínú súnà Ọlọ́run. Torí náà àdífì inú wúlò fáwà náà pé fákúdùrú làwú, Ànábì ní àà ẹ̀wọ̀n dèdè bẹ́ẹ̀ tí ń ṣe tẹ́lẹ̀. Bọ́bá gùn tọ́jọ́dún kan, kìí ṣe ìrun wákàtí 5 lẹ́ẹ̀kì, ìrun ọdún kan náà ni ẹ̀kì. Nínú tí mo kọ síbí, ọjọ́ ti lọ, but kí n kàn máa wọ̀n tí mo rò pó ṣe pàtàkì. Hadithu kan bẹ táwọn kan máa ń sì tú, wọ́n lá Nabi sallallahu alaihi wasallam ní ma bayna al-mashriqi wal maghribi qibla. Bẹ́ẹ̀ ni Annabi wí bẹ́ẹ̀. Annabi ní qibla láàrin ibùyọ oòrùn àti ibùwọ̀ rẹ̀. Àmọ́ ẹ dákun, tá Annabi wíjọ náà ni pé qibla àwọn ará Madina.
Kíbílà àwọn ará Madina ní ń bẹ láàárín ibùyọ oòrùn àti ibùwẹ̀. Kíbílà tí wá Nàìjíríà ò sí láàárín ibùyọ oòrùn àti ibùwẹ̀ o. Kíbílà tí wá súnmọ́ bí tó oòrùn tí ń yọ, kọ́dọ̀ wá yẹ̀ sẹ́gbẹ́ àlàáfíà díẹ̀. Torí náà àdífì yẹ mẹ́jẹ̀ á sì gbọ́. Ìjọta Nẹ́bí ń sọ̀rọ̀ yìí sallallahu alaihi wasallam ń sàpẹẹrẹ bó sì rí dò nínú bẹbá dé Mẹ̀dínà yẹn wò bẹ́ ẹbẹ̀rẹ̀ pé bo ní east yín wà, ibo ní west yín wà, ẹ̀rí pé Mákkà ní láàárín méjèèjì ni. Torí náà ma bayna al-mashriqi wal-maghrib qibla, eléyìn kíbílà àwọn ará Madina ni. Àwọn mọ́sálásí yìí ó ti fúyẹ́, àmúsì lè kù pàtàkì jùlọ láwọn ìgbèríko. Àwọn ẹni kan tó máa pè ní orí múrí. Àwọn ẹni orí múrí, ẹ ti mọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n ya General Muritala sí, àhà, ọ̀gbọ́dọ̀ wọ mọ́sálásí o. Ẹni orí múrí ọ̀gbọ́dọ̀ wọ mọ́sálásí o. Náírà sí Awólọ́wọ̀ ń bẹ̀m̀bẹ̀ òun náà? Awólọ́wọ̀ ń bẹ̀m̀bẹ̀ 100, Tafawa Balewa ń bẹ̀m̀bẹ̀, ẹ̀hẹ́, kí ló túnkù? Ẹnkókú Abatimakọ́lì ọ̀gbọ́dọ̀ wọ mọ́sálásí tànẹ́bì sallallahu alaihi wasallam. Ẹ dákun, ẹsẹ̀un bẹ́ẹ̀ ti béèrè ni. Mọ́sọ̀ àdífì yẹn sí bí ìjọta nẹ́bì kan kírun, kọ́dà kìí ṣe fọ́tò ní bẹ lára aṣọ tá nẹ́bì wọ́n jọ náà, ẹnu wọ́n kàn fàlà sí ìlà ni ànẹ́bì ní alhatni fi salati ànífà, ó kóró orò yọ kàn bá mi lórí irun mi, ẹmú ẹlọ gbé fún lámẹ́yìn níta nẹ́bì wíjọ náà káti ẹ̀ tó wá pé àwòrán ìntọ́lẹ̀mì ní masalasi. Ẹ dákun, bẹ́ẹ̀ náà ni kàlẹ́ndà tó bá ti láwòrán èèyàn, àwòrán nǹkan ẹlẹ́mì, ẹ dákun. Òun ní bẹ́ẹ̀ bá wo Mákà tẹ́ wo Mẹ̀dínà, wọ́n yà ya ewé sórí rọ́gì wọn ni. Ẹ̀ ní ríbi tí wọ́n ti ya èèyàn àbí ya ẹranko. Ọ̀pọ̀lọpọ̀ rọ́gì táwà ń rà wọ́n lè ya kangaroo sómi. Èyí wọ́n ṣe ti mọ́sálásí o. Nínú tí mọ́kọ́ síbí bọ́yọ̀ náà ní ká dó mẹ́. Ànábì wa Muhammad sallam ní àwọn àsìkò mẹ́ta kan bẹ, dákun ẹ̀yin ìmámù, èèyàn gbọ́dọ̀ sìnkú láwọn àsìkò mẹ́tẹ̀ẹ̀ta yìí. Bókú bá kú, ẹ̀ẹ́dàdó. Thalathatu awqat kana Rasulullahi sallallahu alaihi wasallam yanhana an nusalliya fihinna aw an naqbura mautana. Hadithun sahih. Wọ́n lá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam máa kọ̀ fáwọn láwọn àsìkò mẹ́ta kan. Àwọn gbọ́dọ̀ yan náfílà ń bẹ, bókú bá sì kú àwọn gbọ́dọ̀ sin nígbà ni. Eléyìí tí ó kọ́mọ̀ jù ní inú àsìkò mẹ́tẹ̀ẹ̀ta yìí ń bẹ nínú àdíthì bẹ́ẹ̀. Kí lásìkò alákọ̀ọ́kọ́? Hina tatlu shamsu baziga, nígbà tó òrùn bá ṣẹ̀ṣẹ̀ yọ, àfi ká ní sùúrù díẹ̀. Lànàbí jú rẹ̀ pé kọ́ìdú rumhin, kọ́ìdú rumhin, ìgbà ń là tó máa bẹ̀rẹ̀ ìrun duha. Gbogbo láàárín òrùn yọ àti kọ́ìdú rumhin yìí kèé ju bí 20 minutes lọ, bí 20 ìṣẹ́jú. A gbọ́dọ̀ sìnkú láàárín pé òòrùn yọ àti 20 ìṣẹ́jú, káwí bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam lásìkò kejì, ńgbà tí òòrùn bá wà látàrí, ìyẹn ni pé ńgbà tó òòrùn kan kíni tọ́kàtàrí, tá máa retí pé kó yẹ táyílà wọlé. Ànábì ní láàárín ìgbà ni èyàn sìnkú o. Ẹ̀kẹta, hina tadayyafu shamsu lil ghurubi hatta taghrub, nígbà tí oòrùn bá tí ń lọ wọ̀ gan, ìyẹn ni pé ńgbà magribi bá ń kanlẹ̀kùn gan tó fẹ́ wọlé, irú àsìkò tá wà nísìnyí, kódà kíyàn ó sìnkú ńgbà. Òun ló wá kọ́mọ̀n jù tèmi máa rí. Ọ̀pọ̀lọpọ̀ jànáza wọ́n fi sẹ́yìn àlásàrì, wọ́n máa wá retí àwọn èèyàn, wọ́n fẹ́ dé ago 5, ago 5 àbọ̀, ago 6, ago 6 àbọ̀. Sẹ́rí ìtọ́ bá ti súnmọ́gbà tá Ànábì wí, gbogbo rẹ̀ ojú bí 20 ìṣẹ́jú, 25 minutes lọ. Kọ́dà kẹ wá sọ dẹ̀yìn magribi, ọ̀dà fún àwa àti fókúta fẹ́ sìn yìí náà, tọ́rọ Ànábì ní èèwọ̀ ní ká sin òkú láwọn àsìkò mẹ́tẹ̀ẹ̀ta yìí. Hadithu yìí ń bẹnu Sahihu al-Imam Muslim. هذا والله تعالى أعلم، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه.
Ẹ dákun, ẹ jẹ́ á gbé Ọlọ́run tóbi dáadáa o. Ok, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ fún àwọn dòkítọ́rù wa púpọ̀. Ọjọ́ ti lọ, kò jẹ́ kí a ó láǹfààní àti fi ìmoore wa hàn bó ti tọ́ àti bó ti yẹ. Àmọ́ a bẹ̀ Ọlọ́run. Eléyìí ṣàkọ́kọ́ o tá ń pè wọ́n.
A pè wọ́n nígbà kan náà báyìí fún ìkẹ̀kàn mẹ́ta ń ṣe náà. Ìgbà tí eléyìí náà délẹ̀, a dúpẹ́ pé gbogbo jàmáà panupọ̀ ní orí wọn. A sì decide àti fún wọn ní topic ta fún wọn yìí. Mo sì rò pé gbogbo jàmáà gbádùn wọn, àbí? Kódà bàbá ni wọ́n wá lọ́la yóò dùn wọn wá kí á wá, àmọ́ àwọn dókítà ráyè. Gbogbo ìgbà tó ọmọ mùsùlùmí bá nídìí, Olúwa jọ̀ọ́ jàre dákun máa fún yín lókun ara àti gbogbo téèyàn fi dáhùn, kó bá fi sínú mizan alhassanati, innahu ala kulli shay'in qadir wa bil ijabati jadir, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Well, bọ́sìkò tí lè kó fún tó àgbà question díẹ̀. Alhaji wa Ibrahim Amina àtàbújá. Orúkọ yín, ibi tẹ́ ti wá.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. A kí àwọn ustaz wa, Ọlọ́run yóò máa ṣàlékún làákàyè gbogbo wa. Ọlá Ànábì. Ẹ dákun, nípa ìbéèrè tèmi ní lórí ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ ẹ ṣe fún wa. Ààrẹ kọ́kọ́ púpọ̀ lórí tọ́pìkì náà. Nípa àwọn tí wọ́n ra ọmọ, ó póríṣiríṣi. Ní ibi táwa wà lẹ́yìn, orúkọ mi ni Yusuf Ibrahim Bello láti Abuja branch. Ní ìlú táwa wà, pẹ̀lú àwọn tí à ń bá ṣiṣẹ́, à ń rí oríṣiríṣi. Ẹlòmíì láti àárọ̀ ọjọ́ rẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún wa, òun àtọkọ rẹ̀ wọ́n gbádùn ara wọn, ṣùgbọ́n kò sí ọmọ láàrin wọn. Wọ́n yìí ti wá wọ stéèjì pé wọn ò lè bí màmá tí wọ́n ń pè ní menopause. Wọ́n wá lọ sí àwọn ọmọ kan bẹ tí wọ́n tẹ́ pé wọ́n gbé wọn sí ọbalẹ́jọ́, tẹ́ pé ní ọ̀tọ̀ ní àwọn tó bí wọn, bóyá wọ́n jù wọ́n nù, àwọn kan bí wọn tán, wọ́n lọ lè adopt wọn, wọ́n lọ gbé wọn síbì kan tọ̀. Àwọn ibẹ̀ yẹn nílùú Yíbò ni wọ́n téèyàn bá lọ lè, wọ́n lọ lè gba ọmọ, wọ́n wá gbowó lọ́wọ́ wọn, àwọn ọmọ wa tọ́jú ọmọ yẹn, ọmọ yẹn wà di tiwọn. Mo ní evidence àwọn mẹ́ta bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ staff mi, tó yẹ pé ní ìkan ọkùnrin kan, obìnrin kan, ìkan obìnrin kan. Àwọn ọmọ náà ti dàgbà nísìn, wọ́n ti wà ní primary 4 báyìí. Ǹjẹ́ irú ẹ̀ tọ́? Question number 1. Question number 2, sir.
Ẹ̀dàkùn, ẹjẹ́ lómi náà bèèrè. Àti wọ́n. Ọ̀dà ẹ béèrè. Ẹ dákun, báwọn àfáà wa bá ti béèrè má táyìn, ẹ dákun, ẹ jẹ́ á suspend yòókù torí àsìkò àwọn dókítà wa.
A kí àwọn dókítà wa púpọ̀ pé ẹ kúṣẹ́. Orúkọ tèmi ní Muhammad Jami Abdulsalam láti Ittihad Duali lil Ma'ahid al-Adabiyya. Ìbéèrè mi àkọ́kọ́ ni pé, ẹ dákun, àwọn kọ̀dọ̀ yá tí ẹ ṣàlàyé fún wa yìí, a mọ̀ pé tí ń ṣẹlẹ̀ láyé pọ̀ jù báyìí lọ. Ǹjẹ́ dókítà lè tọ́ka wa sí àwọn màrájì kan àbí àwọn masádì tá a ti lè máa ṣọ́ọ̀ṣì fáwọn irú àwọn kìnnì yìí? Ìbéèrè mi àkọ́kọ́ nìyẹn.
Akẹ́kọ̀ọ́ ẹ̀dàkùn béèrè yóò ẹ̀dàkùn tó lọ́n. Ẹ̀dàkùn ẹ̀dà pé ìbéèrè ohun kharijul mawdu' ni. Ó ní pé ìbéèrè pa li'an. Li'an. Mùláánà pé téèyàn bá ọmọ àlè, wípé a ṣe nísìbà rẹ̀ sí ìyá rẹ̀ ni. Ọmọ yẹn tó wá fẹ́ wọlé ìwé, abẹ́fẹ́ wọlé kéwú, ó kọ̀ òun náà máa wá jẹ́ gẹ́gẹ́ bí surname. Ṣé wọ́n gba ó kọ̀ ìyá nílé ìwé?
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Ẹ má bínú, ó wù mí kí n pẹ́ ń bí jù báyìí lọ, but tí ń bá táwọn kan bá dá mi dúró tí ń lè wá bí tí mo ti ládéhùn yóò dùn ẹ̀yin náà. Mo sì ládéhùn pẹ̀lú àwọn kan ní Magribi tó jìnà sí bí ìdí ẹ má bínú, ẹ dákun. Ìbéèrè alákọ̀ọ́kọ́, tàwọn alájí. Ṣẹ́rí lè tẹ́ wí yẹn, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ọdún ríra yẹn ọ̀dá, kọ́dọ̀ òfin Nàìjíríà gan ọ̀gbà kẹ́nìkan ta ọmọ ọlọ́mọ, kọ́lá kò lè tọmọ tí ẹ̀. Èyí tí ó dá ní pé báwọn bá tọ́jú wọn dáyè kan tẹ́nìkan sì dé, kí wọ́n gbé fún pé ìwọ náà máa lọ jí sí Ọlọ́run láàrẹ, èyí tí ó dá nù.
Ṣẹ̀ríà wá kọ́ wa pé àwọn ọmọ wọn yà gbọ́dọ̀ pè wọ́n mọ́ra wa. In tí Ọlọ́run wífà nẹ́bìnú ńgbà wọ́n pè Zaidu ní Zaidu ibn Muhammad, Olúwa ní ud'uhum li abaihim, ẹ béèrè ta ni bàbá Zaidu. Naam, wọn ò lè jogún, wọ́n èso mẹ́. Àwọn èso mẹ́. Ṣẹ̀ríà Islam ọ̀dápọ̀ yọ́ mọ̀ jẹ́ pé àwọn bá nẹ́bì ti ṣe fún Zaidu radiyallahu anhu, Ànábì sọ Zaidu dẹ ọmọlúàbí ọpọ̀lé. Kọ́dẹ̀ ẹwọ́ kọ tí wọ́n máa pè Zaidu, wọ́n máa kí Zaidu pé hibbur Rasul. Níjọ́ tí Zaidu tún bímọ tó bí Usama bin Zaid, wọ́n tún máa ń pè òun náà ní hibbur Rasul ibnu hibbur Rasul. Níbi tá Ànábì fẹ́ràn wọn dé, òun kò sì bí wọn. Àmọ́ òfin tọ́lọ́run ni pé ẹ̀pẹ́ ń kálukú mọ́ bàbá tó bí. Bẹ́ẹ̀ bá wá mọ́ bàbá tó bí, eléyìn ní fi dáhùn béèrè tí yí àti béèrè tí àwọn pé ọmọ tí a ṣe lè hánù tí bẹ́ẹ̀ bá mọ́ bàbá tó bí, gbogbo èèyàn láyé Abdullahi, ẹlọ́fà Abdullahi kalẹ̀ lè rí ẹlẹ́rú Ọlọ́run ló bí, òjúwáhùn náà lọ. Ìbéèrè kejì, ìbéèrè kan náà ló kù ní sínú ẹ̀rákẹ̀ẹ́rẹ́ mi létí. Ìbéèrè tààrin. Àhá, ẹ ṣeun. Ẹ̀rí pé mọ̀ ń dákọ Majma'ul Fiqh al-Islami, àwọn ibi tí gbogbo àwọn àlfáà lágbàáyé tí wọ́n ti máa pàdé pọ̀ tí wọ́n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Kọ́dà Nàìjíríà náà lásojú ń bẹ. Professor Galandashi Kano, àwọn ni wọ́n represent Nàìjíríà ń bẹ. Gbogbo àwọn àlfáà ńláńlá tẹ́ ń gbọ́ lágbàáyé yẹn ni wọ́n wà ń bẹ. Wọ́n wá máa ń tẹ màjálà wọn jáde gbogbo ọdọọdún, ìlú kọ̀ọ̀kan ni wọ́n ti máa jókòó káàkiri. Wọ́n máa ń tẹ màjálà yẹn pé ń ta gbé jáde lọ́dún. Eléyìí tí mo kà fún yìí, èyí tí wọ́n ṣe ní Urdun ní Jordan ní 1986, ibẹ̀ mo ti mú fatiwa àwọn yìí, wọ́n tẹ̀ jáde bẹ́ẹ̀. Tẹ́ bá ti wò bóyó lè wà lórí nẹ́ẹ̀tì náà, ẹ kọ orúkọ Majallatu Majma' al-Fiqh al-Islami, Majallatu Majma' al-Fiqh al-Islami. So àwọn majamiu yìí wọ́n tún ti wọ́n ń pọ̀, ọ̀kan ti wà Mẹ́kà náà, àwọn ń jẹ́ al-Majma'u al-Fiqhiyyu al-Islami ní Mẹ́kà lè yíò wà. Majma'u al-Fiqh al-Islami bákan náà ó wà ní Sudan. Majma'u al-Fiqh al-Islami ó ti wà ní India. Ọlọ́run kó jẹ́ káwà náà káwọn alfáà tí wà náà já nírú ẹ̀. Torí àǹfààní àwọn majamiu yìí ni pé in tó kan ayé nísìn táà ní tètè rí nú tíra, òun làwọn mójú tó gan. So àwọn màjàlá tí wọ́n yìí kódé èmi ní tó 40 mẹ́, èmi gan ò sí nẹ́tán ní màjálà tí Majma' àti Jeddah yìí nìkan gbé jáde. Eléyìí tẹ́ bá rí mbẹ̀, gbogbo àwọn masáìlú ilẹ̀ rí mbẹ̀, insha Allah. Hadha wallahu a'lam wa sallallahu ala Muhammad.
Àmín. Àwọn ti dáhùn lẹ́ Suratul Kawthar táà máa ń ṣe ẹjẹ́ àpapọ̀ sí. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka.